Kí gbogbo etí tó ń gbọ́ mi pé a kú dédé àsìkò yìí. Ọ̀run ṣíṣí orí ìrìn ni èyí, ọ̀run ṣíṣí ti ojoojúmọ́ tí alábòójútó gbogbogbò Ìjọ Ìràpadà, Olùṣọ́ Àgùntàn Adébóyè kọ.
Èní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2025. Àkọlé ọ̀run ṣíṣí tòní ni òfin ìkórè àkọ́sórí. Àkọ́sórí wa ta nínú ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 6, èyí tó kà báyìí wípé: ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúnrúgbìn kíún, kíún ni yóò ká, ẹni tí ó bá sì fúnrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Ẹ̀kọ́ náà ń tẹ̀síwájú lọ báyìí. Ní 1979, mo rìnrìn àjò lọ sí ìpàdé ìpàgọ́ Kenneth Hagin ní Oklahoma ní Amẹ́ríkà. Olùṣọ́ àgùntàn Adébóyè ni wọ́n sọ ìrírí wọn níbí. Ní àsìkò ìpàdé náà, ìránṣẹ́ kan kéde gbígba ọrẹ fún ilé ẹ̀kọ́ Bíbélì wọn. Ní àkókò náà, ọkùnrin kan tọrọ àyè láti bá ìjọ sọ̀rọ̀. Ó ní, mo fẹ́ kéde rẹ̀ pé àpapọ̀ iye tí gbogbo yín bá dá ni èmi àti ìyàwó mi yóò fi sílẹ̀. Ó tó 17,000 ènìyàn tó wà níbẹ̀. Nígbà tí wọ́n sì ṣí ọrẹ náà papọ̀, ó jẹ́ mílíọ̀nù 3.5 dọ́là. Nígbà tí gbogbo ènìyàn nínú ìjọ gbọ́ èyí, gbogbo wa rò pé tí ọkùnrin náà ti bá. Ẹ̀wẹ̀, ó mú ẹ̀rọ gbohùngbohùn, ó ní, ará, ṣé bí ẹ ti lè ṣe mọ nìyí? Níbi tí mo jókòó sí, mò ń ronú nínú ara mi. Arákùnrin yìí mọ nǹkan tí mi ò mọ̀, mo sì máa wádìí ohun tí ó mọ̀. Bí ìsìn ṣe parí, mo lọ bá a, mo ní, ọ̀gbẹ́ni, ǹjẹ́ mo lè mọ àṣírí rẹ? Ó ní kò lè. Ní ọdún 5 sẹ́yìn, mo bẹ̀rẹ̀ okòòwò pẹ̀lú $500, mo sì ṣe àdéhùn pẹ̀lú Ọlọ́run pé mi ò ní yẹ̀yẹ́ rẹ̀ nípa fífún un ní ìdámẹ́wàá èrè. Mo bẹ̀rẹ̀ sí ní fún Ọlọ́run ní ìdá 90% nígbà tí èmi mú ìdámẹ́wàá èrè. Ní báyìí, mo ti ju $50 mílíọ̀nù, torí náà mo mọ ohun tí mò ń ṣe. Òfin ìkórè sọ pé tí o bá fúnrúgbìn kíún, kíún ni wàá kórè. Ẹni tí ó bá fúnrúgbìn ẹbọ sísun 1,000 yẹ kí ó mọ̀ pé àyọrísí rẹ̀ kò ní kéré. Ẹbọ sísun 1,000 ní ìlọ́po 100 ìdápadà yóò pọ̀ jọjọ. Sólómọ́nù fún Ọlọ́run ní ọrẹ ẹbọ sísun 1,000 nínú Kíróníkà kejì orí 1 ẹsẹ̀ 6. Nínú Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 5, ní ìgbà mìíràn tí ó fẹ́ ṣe ìrúbọ, ó fi 11,000 màlúù àti 6,000 àgùntàn rúbọ. Èyí túmọ̀ sí pé Ọlọ́run ti bùkún ìfúrúgbìn rẹ̀ àkọ́kọ́. Òfin ìkórè ló ń ṣiṣẹ́ yẹn. Ní ti ọ̀rọ̀ Sólómọ́nù, kò gba oríṣiríṣi ẹranko púpọ̀ nìkan, ó tún gba àwọn nǹkan púpọ̀ mìíràn tí owó kò lè rà: ọgbọ́n, òye, àlàáfíà àti ẹ̀mí gígùn. Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 7 dé 8 sọ pé nígbà tí o bá fúnni, Ọlọ́run lè mú kí gbogbo oore ọ̀fẹ́ di púpọ̀ sí fún ọ. Nígbà tí o bá wo ìtàn Sólómọ́nù, ní gbogbo àsìkò ìjọba rẹ̀, kò sí ogun kan ṣoṣo tí a gbé dìde sí i, bí ó tilẹ̀ jẹ́ pé ó gbé ní àsìkò tí àwọn ọba máa ń lọ ojú ogun déédéé. Olùfẹ́, bọlá fún Ọlọ́run nípa fífún un, yóò sì bùkún aká rẹ títí wọn yóò fi kún àkúnwọ́sílẹ̀. Èyí tí a lè rí nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9 dé 10. Èyí ni òfin ìkórè, ó sì jẹ́ ìlérí láti ọ̀dọ̀ Ọlọ́run èyí tí kò lè kùnà láéláé. Ka Genesis orí 8 ẹsẹ̀ 22 àti Galatia orí 6 ẹsẹ̀ 9. Bíbélì ní ọdún kan. Ìwé Tẹsalóníkà kìíní orí 1 dé 5. Kókó ọ̀rọ̀: tí o bá fẹ́ kórè púpọ̀, o gbọ́dọ̀ fúrúgbìn púpọ̀. Èyí ni òfin ìkórè. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Orí Ìrìn ti òní. Ọ̀run Ṣíṣí Orí Ìrìn wà lórí Facebook, TikTok, YouTube. Tí ẹ bá fẹ́ kí a máa tẹ Ọ̀run Ṣíṣí Orí Ìrìn sí yín lórí WhatsApp, ẹ tẹ nọ́mbà ẹ̀rọ alágbèéká yín sí wa kí ẹnìkan kó ké hallelujah.